Babe. William.
Whichever is faster. See, babe, time ti lọ.
Ṣé tèmi náà bá tiẹ̀ níbi tí mo máa ń lọ, màá mọ meaning of this rush.
Here we go again. Honey, here we go again.
Babe, I'm tired.
Tired of what?
Tired of staying at home, doing same thing. Gbálẹ̀, fọṣọ, sùn.
Sùn. Right? The same orin ló máa ń kọ. Same thing. Gbálẹ̀, fọṣọ, sùn. Ṣé mo ti complain rí ni? Is there any day that you told me mo nídìí nǹkan kan tí mo wá sọ pé ẹ kò sí o? Àbó ti bí mí ní nǹkan kan rí tí mo wá sọ pé ẹ I will be looking for it, kò sí nílẹ̀? Mo sọ fún ẹ pé mo kàn fẹ́ kó wà nílé, jẹun, kó wà okay. I don't want you to stress yourself. Why are you doing this? Must you work?
Babe, I have dreams. Mo kàn waste away. I have dreams, babe. Ah.
Sọ gbogbo dream ẹ tó ti rọ̀ fún mi tí mi ní jẹ́ kó come to, yàtọ̀ sí pé kó ṣiṣẹ́ yẹn. Mo ní mi fẹ́ kó ṣe wàhálà. Jẹ́ kí mi ṣiṣẹ́ kí n kówó wálé. Ṣé o ti jáde rí kí nǹkan ṣe mọ́tò kó má gbé cab ni? Do you know how many people táwọn náà ń ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ń rìn kiri ni, wọ́n ní mọ́tò, wọn lówó, ebi ń pa wọ́n pẹ̀lú gbogbo bọ́n ṣe ń ṣiṣẹ́ tó? I don't want you to do that. I want you to be fine. Mo fẹ́ kó wà okay. Mo fẹ́ kí inú ẹ kàn máa dùn. Hey, don't go there again. Okay? I think mo ní láti máa lọ.
Look, Christina.
Ademide.
Good morning, Olamide.
Good morning, Ademide. How are you?
I'm good.
You're looking.
Mama, tease me, jàre. Ẹ̀rọ lórí bó ṣe sexy. Hey, I brought your favorite fresh from.
Babe, I'm so sorry. Ademide, mo fẹ́ máa lọ sí ibi iṣẹ́ lọ wọlé. So, inú mi dùn pé ìwọ àti kejì ẹ ti ra, ó máa lè take care. I want to be on my way.
Okay.
Nípa ọ̀rọ̀ tí a jọ sọ, our discussion. Sorry, okay. So, ẹ gist and don't forget to gist me tí n bá ti dé.
You go.
Okay?
Excuse me. Ọ̀rọ̀ tẹ́mi àti ẹ bá jọ sọ. Oh, okay, conversation wa. Ó ti yé mi. Ah.
Adémídé, tí o bá fẹ́ kí ó ẹ̀ ṣẹlẹ̀ mọ́, tí o fẹ́ kó gist mi ní tẹ́ bá jọ gist, this is my house. Mo lè yá yín ní corridor, lobby or compound. Ẹni máa sọ̀rọ̀ yín mẹ́, inú ilé máa gbọ́.
Ah.
See you later.
Oh, baby, bye bye.
Ọmọ àti ìyàwó, bless you.
Ìwọ náà wọ wáìnì.
Ṣó ṣì wà ní 90 ẹ̀? But anyway, kí ló ṣe you look stressed?
I'm tired, babe. Babe, I'm tired. Same routine every day. Máa jí, máa sùn, máa gbá. I'm just wasting away. I'm tired. Ah.
So why the complain? Nǹkan tọkọ ẹ fẹ́ nìyẹn now. And you're okay, you're looking good.
I'm looking good. Huh. Look at you. You're looking so beautiful. Ó glow. Bó ṣe ń fine. Ah. Ó tó mi o.
It's not that glamorous. Yes. All that glitters are not gold. Gbogbo ohun tó ń dọ́kọ́ ní wúrà. The only thing ni pé you're right. It keeps me going. It keeps me insane. Ah.
Look at you. You have your money. Mo tó bá fẹ́ ṣe nǹkan fún ààrẹ ló máa mú. Tó bá tí ì fún mi lówó, mo sì ṣe nǹkan kan. I'm just tired, jàre.
Ẹ̀rí ẹ̀ parí. But then, you're right. Don't worry. Anyways, in the next 1 hour, Mo ní àwọn nǹkan kan tí mo ti gbọ́dọ̀ yanjú ní ọ́fíìsì. That means I have limited time. But then màá try. I'll try, màá fojú sílẹ̀, màá wo one or two things. Tí any space bá yọ ní ọ́fíìsì mi, I'll let you know. Màá alert ẹ immediately. That is if you can do it o.
I'll do it. Ah, I'll be glad, babe. Má ṣe, a máa sọ̀rọ̀ náà ni. Ah, tired, I'm just here. Ẹni tó ń sìn mo fẹ́ lọ sùn ni.
Kò sí wàhálà. Nǹkan tọkọ èèyàn bá fẹ́, lèèyàn máa ń bá fẹ́.
Daniel. Daniel, are you normal?
I'm sorry, sir. Sorry, sir.
Are you okay? Okay, o máa sọ pé ó gbọ́ látẹ̀kan. Ẹ sọ fún mi kí ló ń ṣe tí ò jẹ́ kó wá ṣí gate. What have you been doing? Why?
Ẹ má bínú, sir.
Kí n má bínú. Okay, máa jọ ẹ lójú. Ìwọ ló máa lọ wa mọ́tò yẹn wọlé. O dẹ̀ gbọ́dọ̀ gbá nǹkan, o dẹ̀ gbọ́dọ̀ fẹ́ ha. Take.
Ẹ má bínú, sir. No, sir. Kò ṣe pé bá mi gbọ́ pé ẹ̀ hàn, but lẹ́tà tọ́gà ní kí n fún ni mo sáré lọ mú.
Okay, ọ̀gá ní kò fún mi lẹ́tà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí lè tó jẹ́ kí n wọnú ọ́fíìsì kó wá fún mi bẹ́ẹ̀?
Ẹ má bínú, sir, wọ́n ní pé kí n má jẹ́ kẹ́ wọlé.
You mean ọ̀gá ní kí n má wọlé kó tó fún mi?
Bẹ́ẹ̀ ni, sir, wọ́n ní kí n má jẹ́ kẹ́ wọlé.
Why?
I don't know, bí akẹ́kọ̀ọ́ mi.
Ó lè bá mi pè wọ́n lọ́dọ̀ ẹ̀.
I'm sorry, sir.
Ṣé o ti já?
No, ẹ náà lè máa já, sir.
Ìwọ ló máa já àtàwọn ará ilé ẹ̀.
Sorry, sir.
Ọ̀gá ní kí n má wọlé kí n tó get lẹ́tà yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó lè jẹ́ pé urgent meeting kan nìyẹn. Because ọ̀gá máa fẹ́ kí n lọ máa defend gbogbo àwọn proposal wa. Wọ́n mọ̀ pé èmi mo lè ṣe. I'm the one that can do it.
Bí a ti bá check ẹ, ẹ máa mọ̀ nǹkan tó wà ní, sir.
Ẹ ti bá check ẹ.
Yes, sir.
Ó dàbí pé owó tán fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti ń gún ẹ. Nǹkan ń ṣe àbí?
No, sir.
Nǹkan ń ṣe ẹ́.
Sorry, sir.
Mo lè prepare sack letter ẹ tí n bá gòkè. So wà okay.
Ẹ má bínú, sir.
Fool. Daniel.
Ah, babe.
Yeah, babe.
You're back early.
Yeah, boss ti travel.
Oh.
I know her for an half day. So, ọkọ̀ pé kí n tètè máa bọ̀ ní kí wọ́n fi hàn relax.
Káàbọ̀. And mo dáná.
I don't think I'm hungry.
Hello. Food. You're not hungry.
What do you mean by food? Ṣé food is me?
Babe, are you sure you're okay?
I'm okay. You don't understand. You see, the stress of looking for money around, going up and down. Ó dàbí pé èèyàn kan tó fún mi. Kò jẹ́ kí n get ara mi like that.
I understand. Kò easy lóòótọ́. Pẹ̀lú ọkọ mi. So, hope your day is good.
It's all okay, like I said earlier.
Oh, okay. Ṣé wàá lọ relax then? Later you come and eat.
I'm okay for now.
Hello, Ọlámilékan.
I'm listening to you, Damilola.
Ọlámilékan. Ṣé o avoid
Avoiding you? How? Why?
Ìwọ ò avoid me. Ọlámilékan. Ṣé o mọ̀ pé it's been weeks tí mo gbọ́ gbẹ̀yìn látọ̀dọ̀ ẹ̀? And that's not how we used to be. We talk every day. Kí ló ń ṣẹlẹ̀? What's up?
It is not like that. It is because these days, I'm more busy, kind of.
Okay, I understand that. But you should know you can talk to me about anything whatsoever. So, kí ló wá dé?
No, it is not what you're thinking. I don't know what you're thinking, but I want you to get it right that kò rí bó ṣe rò. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé Mo ń deal pẹ̀lú àwọn nǹkan kan ṣá, but everything will be fine.
Okay, you know what? Let's do it like this. Wálé, jẹ́ ká sọ̀rọ̀. Let's talk about it.
All right, if that's what you want, we can hook up.
Má jẹ́ kí n máa tún lé ẹ kiri o. Come home. All right, best. Love you. You've been looking like a thunder cloud for days. I hope it's not what I'm thinking. Hmm? How is your new job search?
Damilola, CV after CV. I am tired. I am tired of everything. I don't even know what to do again.
Ọlámi. Ọlámi. Mo kúkú understand ẹ díẹ̀. But I think it's high time you think differently.
I don't get you.
Let's think outside the box.
I don't get you. Like robbing a bank.
Ọlámi, ó funny. Ò ní pa mí. Robbing a bank báwo? How? Àti débẹ̀ yẹn now.
Oh.
No, you know what? I think we need to switch things.
I still don't get you, Dami.
Let her work.
Oh.
General, of course. Jẹ́ kó ṣiṣẹ́. Ọlá.
My wife.
Uh-huh.
Kíyàwó mi ṣiṣẹ́.
Uh-huh.
So, kó máa useless ara ẹ̀ káàkiri àbí? No, I'm just asking.
Asking kí ni, Ọlá, stop it. Come off that. Kó máa useless ara ẹ̀ káàkiri. Jọ, àwa tá à ń ṣiṣẹ́, ṣé à ń useless ara wa káàkiri ni? Stop this pride. Come off it. Kúrò lórí high horse ẹ, Ọlá. Jẹ́ kó ṣiṣẹ́. It will help. It's just for the meantime. At least tí wọ́n máa tiẹ̀ fi balance, kó fi rise on your feet. Let her do something to help the family.
To support me. Okay. Jẹ́ ká assume pé mo accept offer ẹ̀. Ibo ló ti fẹ́ ríṣẹ́?
Oh. Ṣorí yẹn ló kéré jù, Ọlá. Torí èmi tí mò ń sọ̀rọ̀ gan, bó ti ní nǹkan lẹ̀ náà ni mo fi ń tẹnu mọ́ let her work, let her work, let her work. Babe, there's an opening at our company báyìí. Yeah, vacancy kan sílẹ̀. And obìnrin ló fẹ́. So má rò pé, ah, kí ló dé tó fi wá ní èmi obìnrin ló fẹ́ ká lọ́kùnrin ni. You know you'll be the one on my mind. So at least I won't go.
And ó dẹ̀ sure wípé irú òun yẹn pẹ̀lú stage ẹ̀, pẹ̀lú bó ṣe rí look ẹ̀, wọ́n máa gbà á.
Don't start, please. Don't do that. Don't go there. Ah, kí ló dé? Irú òun báwo? Kí ló ṣe irú ẹ̀? Ṣó rọ lápá ni? She's intelligent. Then certificate ẹ̀ ló fẹ́ wò, kí ni tí wọ́n kan irú òun yẹn? She's good for the post.
Okay. Okay, I will know what to do. And will I be the one to talk to her?
Of course, it's your call. Àbí ṣé èmi ló fẹ́ kí n sọ fún ni? Ìwọ ló máa better kó sọ fún. It's not my call.
I'll try.
You will try.
Yeah, I will try.
Ola, you will try. You will try, àbí you will do it? Which one? You will do it, Ola. You will tell her.
Say that, man, I'm not here for I'm
She's doing it. Fẹ̀yìn ẹ̀ eléjì ni mò ń rí these days.
Good afternoon.
Good afternoon, ma.
Sorry. That man that sat there before, tó wọnú restroom ló ń sìn.
Oh, Mr. Ola.
Mr. Okay, you know him?
Very well, ma.
Má bínú, ṣé òun ló ń mu àwọn?
Yeah, kódà gan, ó náà pé nǹkan ṣe wọ́n lẹ́nu, wọ́n máa ń mu jù báyìí lọ.
Nǹkan ń ṣe wọ́n?
Bẹ́ẹ̀ ni, kódà gan, by this time yesterday, wọ́n ti mú half a crate, like seven, eight, wọ́n máa mu jù báyìí lọ.
Sorry, wọ́n máa ń mu jù báyìí lọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa mu jù báyìí lọ.
That means pé bí kéèyàn máa wá ọ̀dà bí kò ti wá lánàá.
Bẹ́ẹ̀ ni mà, kódà gan, ajú máa open, tí bá ti open níbi nǹkan bíi 8, ìgbà náà wọ́n máa ń dúró dè mí gan, wọ́n sì máa ń dé kí n tó dé.
Mr. Ọlá?
Yeah, tí wọ́n bá ti dé láàárọ̀, tó bá máa fi di bíi 5, 6 ìrọ̀lẹ́, wọ́n máa ti lọ. Wọ́n ló dà pé wọ́n lẹ́kọ̀ọ́ tí a lè ṣá.
Okay, it's okay, it's okay.
Kí lẹ fẹ́ bá wa rà mà?
Kí lẹ ní ní kitchen?
A ní pepper soup, a ní assorted, a ní chicken, a dẹ̀ ní.
It's okay, it's okay. Get kitchen yín ready.
All right, ma.
Máa padà wá.
All right, ma.
Jẹ́ n mú nǹkan nù.
All right, ma.
Rẹ̀mí. What's up, baby?
Mo fẹ́ sọ nǹkan fún ẹ ní, but first I need you to calm down.
Mo bẹ̀rẹ̀ tí ẹnìyẹn, mo wà calm.
Calm down, wá calm down ni o. I just saw your husband in a lounge. Bartender yẹn sọ nǹkan tó yà mí lẹ́nu. Ó jẹ́ kí n mọ̀ pé bọ́kọ ẹ ṣe máa ń wá síbẹ̀ nìyẹn all the time. Ó ní látàárọ̀. Funny enough, ó ní kò kì í pẹ́ títí aago 5 sáago 6.
Ọkọ mi. Are you sure ọkọ mi lórí?
Ọlámilékan has been lying to you.
Although ó sọ pé ọ̀gá àwọn travel, there's no much at work, but ó ń lọ bí iṣẹ́.
Ṣé mo fẹ́ kú ni? Mo ìyẹn òun ṣe kínní o, kò ṣe èyí tó máa just calm down, act as if nothing happened. Mo kàn lè rí nǹkan kí n má sọ fún ẹ, do you understand? Kò sí wàhálà. Ó bá fún èmi náà o. Kò sí wàhálà. Ah, ó gbọ́dọ̀ bá fà kó o.
Adémídé, are you sure? Ha! Woo.
Baby.
Don't baby me.
What is it? What's going on?
Má baby mi, Ọlámi. We need to talk. Where have you been?
Work.
Yeah, ibi iṣẹ́ ni mo lọ.
Ọlámi. Má patronize me.
What are you talking about? Ìgbà wo ni mo sọ fún ìgbà tí mo lọ náà?
Ọlámi, don't patronize me. Adémídé sọ fún mi pé òun rí ẹ ní lounge. Wọ́n bèèrè lọ́wọ́ àwọn bar attendants ẹ. You practically live there. Àárọ̀, ọ̀sán, tó bá wá dálẹ̀ òun máa bọ̀ nílé, babe. Start talking.
See, babe, see, just calm down.
I'm calm. Talk.
I think it's high time to talk to you. Let's have our seats.
You can sit. Babe, start talking. Mo fẹ́ gbọ́.
Okay, it is not what you think.
Okay.
I'm sorry.
All right.
Lóòótọ́ ni mo máa ń lọ bẹ̀. And kò kí n ṣe pé mo ń ṣe intentionally. Kò kí n ṣe wípé mo wish láti lọ máa jókòó síbẹ̀. You know my doing, you know what I can do and what I will never do.
Okay.
But it is because mo lose, is it mo lose or ọ̀gá mi sack me? The same thing.
Eh! They did what? When? Nígbà wo? Allah, you didn't tell me. You didn't tell me, babe. Oh!
Just calm down.
You didn't tell me.
Like a week ago, ọ̀gá mi sack me. And I don't want to tell you because I don't want you to get bothered. Mo wá ní kí n máa lọ bẹ̀. Maybe one day I will see someone that will help or tó tiẹ̀ lè fún mi níṣẹ́ or tó lè bá mi báyẹn sọ̀rọ̀. Because tí n bá sọ fún I know bó ṣe máa feel.
Babe.
Mi mọ̀ pé something else will come out.
So, you think lying to me kò dé lọ máa mọtí ló máa solve ẹ̀? Ló ṣe sọ fún mi.
I wasn't lying. Listen to me. I was not lying. I was just hiding that from you so that o ní feel bákan because I know your health. I know.
Babe. Ah! So, ah!
See, babe, you have to.
Ah! Allah.
See, you should understand that I will never lie to you. Do you understand? Ṣorí mi fẹ́ kó ẹlẹ́mìí sókè ni, but tí mi bá ṣe bẹ́ẹ̀, mo ní believe pé o máa feel bad. Now, o ti ń feel bad náà báyìí. Ṣorí,
Touch me.
Oliver, you should understand me.
What? Understand what? Ọlá ò parọ́ fún mi. Understand what?
I wasn't lying.
Okay, mo parọ́. Just forgive me. And I want you to understand my point. Please.
You're just telling me I should understand your point. Adémídé ló rí ẹ, for crying out sake. Ọ̀rẹ́ mi ló rí ẹ now.
Okay.
Eh?
Okay, we'll look for what you can tell her. Because n tí mi náà rò tẹ́lẹ̀ ni pé táwọn ọ̀rẹ́ bá ń wálé, tó bá ń rí mi, wọ́n máa wò pé ọkọ ẹ̀ ò rí bí lọ.
Oh my God.
Baby, you're taking this too far. Ṣojú tó ṣẹlẹ̀ yìí lọ ni. Mi rape, mi jalè now.
Honey, it is not my fault. Honey, where are you going now? Hello?
Hey, baby.
Yeah, babe. Honey,
Hmm?
we need to talk about something.
Okay.
Mo ń wò wípé bóyá kó lọ wáṣẹ́. Mo ń wò pé bóyá kó gbọ́n CV ẹ kó lọ fi wáṣẹ́.
Babe, are you sure?
I am very sure, but it is not what you're thinking because mo mọ nǹkan tí ó rọ̀ no mind ẹ right now. Èmi àti Dámilọ́lá ti sọ̀rọ̀. Ó wá sọ fún mi pé ibì kan sílẹ̀ nínú ọ́fíìsì àwọn Pé o lè ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà tí mo wá wò pé bóyá kémi kúkú ṣe, wá ní no, it's for female only. Ká ní wọ́n gbọ́kùnrin ni, ò ní wulẹ̀ bọ́dà rẹ̀ mi ni màá lọ ṣe. So if you can do it, ó tiẹ̀ máa tún máa help family yìí díẹ̀díẹ̀. Pending the time tẹ́mi náà máa fi ríṣẹ́. Once I get another job, then you quit.
Okay, baby. But do you think mo lè ṣiṣẹ́ ọ́fíìsì ṣá?
Honey? You can do it. Ṣọ́rí, ìgbà tí mo pè Dami, èmi àti ẹ ti sọ kọjá bí mo ṣe ṣàlàyé fún ẹ yìí. And o ò lè ní problem kankan. Because number one, I believe in you. You're brave. You're intelligent. Ó tún wá lẹ́kọ̀ọ́ tó pọ̀. You say you're brave, you're hardworking, and pẹ̀lú pé ó tún wà intelligent, ìyẹn gangan ló máa mú mi sọlẹ̀ because intelligence ẹ̀ máa jẹ́ kí wọ́n tètè promote ẹ níbi iṣẹ́ yẹn. Ìyẹn tí mi ò bá ti rí iṣẹ́, which mi pray fún. Tí n bá ti rí iṣẹ́, like I said earlier, honey, you quit. Hmm? I love you.
Love you too.
One more thing. Mo wò pé ṣé kèmi àti ẹ jọ lọ sọ́dọ̀ Dami or you will go alone?
It's your choice, baby. You know.
Okay.
Yes. Bẹ́ẹ̀ni, mo lè bẹ̀rẹ̀ Monday. Okay. Thank you very much. Babe.
Yeah, baby.
Guess what? Ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday.
Wow, that's great.
I can't believe it. Wọ́n sọ pé communication skills mi wà excellent. Náà ṣe fún mi níṣẹ́.
Yeah, you're worth more than that. Tó máa yẹ fi communication skills ẹ, tó máa yẹ fi judge, wọ́n lè fún ẹ ní managing director.
Babe, you know what? I need to go and buy office shoe, fix my nail, make my hair, put my own new wigs. Oh!
Honey, honey, calm down. You need to, or we need to.
Okay, we need to.
That's it.
I'm so excited. I need to go tell my friend. Ah, babe, I need to share this to my friend.
Congratulations.
Thank you, baby. I love you.
I love you too. It's not funny. If Ademide cannot do this for you, I am going to do it. Take it easy. Take it easy. You see, first day in office, ah, ìyàwó mi ò kéré, man. Ó yẹ kó yẹ pé bó ṣe ṣe tán ẹ̀, kó má allow ẹ̀ kó wálé, kó wá pè mí kí n wá pàdé òun. Do you understand? Then we need to party. Ó dàbí ìgbà tí àwọn governor or president bá fẹ́ ṣe 100 days on seat. I'm serious. Ó ju president ìlú yìí lọ lọ́dọ̀ mi. Ó ju president America, UK lọ lọ́dọ̀ mi. Ọlọ́run nìkan àti ìyá mi nìkan ló jù lọ lọ́dọ̀ mi. Gbogbo àwọn tó kù jù wọ́n lọ. Even àwọn ọmọ wa tán bá dé, ó sì jù wọ́n lọ. Mi ì lè rọ́mọ kọ̀ ya.
Thank you, baby.
Do you understand? Màá wá ṣe kinní kan tó ṣẹ̀ṣẹ̀ wá sí mind mi fún Adémídé.
Kíni?
Má ṣèkà fún. Máa pẹ́ bá ṣe ń lọ yìí. Ó gbọ́dọ̀ wá pàdé wa ní lounge tá à ń lọ. Àjọ máa wà ń bẹ̀ overnight. Sọ pé wọ́n máa wà pẹ̀lú mi, ó lè sùn kó gbórí lé mi. Òun ò ní sùn, a máa jọ rojọ́ mọ́jú. Tá bá ti délé, I have nowhere to go. I will come and sleep. Ó máa lọ máa sùn ní ọ́fíìsì. I'm not.
I'm not joking. I'm going to do that. No, no, there's nothing you can tell me.
Don't now. Why?
Baby, baby, please, please, just say yes that I should do it.
No, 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 babe, don't, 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 don't.
Okay, let's go.
Okay, thank you.
But I want her beside me as well.
There's no problem. Call her, but
Kí n má ṣètò ẹnu. Okay, jẹ́ ká má pẹ́ gbà yẹn.
Really? Babe.
Baby, you're back late.
Babe, we had a team meeting, and guess what? Those people are so organized and well structured.
Is that why you are back late?
Ah, babe, guess nǹkan tó ní kí n ṣe. Wọ́n ní kí n present presentation mi lọ́la. Ah, it was hectic, but I had fun. Fun.
Congratulations.
You can say that again.
But I don't want you to get carried away. Or kó wà distracted. Mo fẹ́ kó rántí wípé bínú ilé ṣe rí, báwo èmi àti ẹ ṣe rí.
Babe, what does that supposed to mean?
You know I love you. And I really care about you. You should care about me as well. Do you check your time?
Babe, it was fun. Today was fun. Oh, babe. Babe.
Yeah, kò sí problem.
Hi, baby.
Yeah, baby. All right.
Ẹ kúlé. Babe, mo stop by the supermarket, mo ní kí n top àwọn nǹkan tá à nílé. Then, babe, mo ti fún landlord lówó ọdún 2. Then, Bọ́dá King, mo pàdé wọn lọ́nà, wọ́n láwọn ṣẹ̀ kúrò níbí ni. Mo dẹ̀ mọ̀ pé as usual ni wọ́n á gbà mí kò sí nílé. So I gave him some money. Then, mọ́mísí náà, mo fún wọn ní double nǹkan tó máa ń fún wọn. Ṣé o mọ designer yẹn, bọ̀bọ́ tó máa ń bẹ kọ́ ọ̀ràn mi tó máa ń fit ẹ̀ tí mo máa ń like yẹn? I had to stop by. I gave him some money so that I can bring like, let me say 10 pieces or 12 ṣá. So mo sọ fún. Babe, you're not saying anything.
I am talking. Oh, bro, I'm sorry. Thank you.
Anything for you. You know what? Let me put this in the kitchen. I'm have some gist wa gist. Mo bọ̀.
Hey, baby.
Honey.
Oh, you're welcome. How are you?
Fine.
Are you okay?
Just tired.
Sorry, sorry. How was work today?
Ah, babe, it's so hectic. Just tired. I have a lot to do.
Yeah. You know what? Bóyá kó lọ sókè kó lọ freshen up.
Okay.
Wàá lè tètè wọ kitchen, dáná, then wàá ní time láti relax. Because mo mọ̀ pé tílẹ̀ bá máa ṣú àbí tó bá máa dòru, wàá tún fẹ́ check àwọn nǹkan kan kó tó lọ sí ọ́fíìsì lọ́la.
Olami, don't tell me you didn't fix something for us.
Fix something like, I don't understand.
Oh, dáná fún wa ní time ti lọ la. I'm tired.
Kí n wọ kitchen kí n dáná.
Kò sí big deal bẹ́ẹ̀ now. Just something light.
You mean èmi ni o?
Enter the kitchen and cook for you.
Babe, ṣé big deal wà ní kò dáná kájọ jẹun? Ó ti mọ̀ pé time ti lọ. I cannot just come and start cooking now. Time ti lọ, ó ti rẹ̀ mí now. Ọlá, mo ti ṣiṣẹ́ látàárọ̀, I'm tired. Ah.
Ṣé tí wàá tán náà nìyẹn? Ṣé mo ti wá useless ni?
Ah.
That I will be the one cooking for the house. And I'm sorry, okay? Girl. I'm sorry, can I have the car key?
To where?
Okay, mi tún lè jáde nínú ilé mi mọ́.
Ọlá, why are you acting up? Kí ló mọ̀ tó ń ṣe bí ọmọ kékeré náà? Eh?
Ṣé wà okay?
Are you out of your senses? Kí èmi Ọlámilékan Ọlá Ọlá gbọ́ bó ṣe pé kí n wá wọnú kitchen kí n lọ dáná kémi àti ẹjọ́ jẹ. Àbí? Ah, ṣé o wà okay? Ṣé mo ti di house boy ni? Àbí nítorí pé o ti lọ bí iṣẹ́ ń sìn, mo ní mo mi níṣẹ́ lọ́wọ́, mo ti wá di ẹjọ́ ẹ pé èmi ni màá máa dá gbogbo ẹ̀. Tó bá padà wá sọ fún mi pé kí n lọ fà wọ́n dìṣẹ́. Tó bá yẹ wà ló gbàgbé kan sọ́fíìsì ẹ̀ kí n lọ bẹ gbé fáìlì wá. Wàá padà sọ fún mi pé kí n lọ dó lẹ́nu géètì pàrọ̀ ẹ̀ kan fẹ́ wá rí ẹ. Are you normal? Ṣé mo ti useless nìyẹn ni? Àbí mi kọ́ ni mo fix ẹ síbi tó ti ń ṣiṣẹ́?
Ọlá mi, ó yá, calm down.
Ta lọ lá ẹ?
Calm down. Jẹ́ kí n lọ sókè kí n freshen up. Ká jọ wá dáná kó máa assist me.
Mo ẹ̀ṣẹ̀ rí pé ó ponú. Mo ẹ̀ṣẹ̀ rí pé ó lẹ́kọ̀ọ́. Ó ń sọmọ tán kọ́ tó gbẹ́kọ̀ọ́ orí ẹ̀ dàrú. Kí èmi àti ẹjọ́ wọ kitchen. Ok, tí wọ́n bá ti ń gbé nǹkan kaná, kémi máa fabọ́. Tí wọ́n bá ti ń gbé pot, kémi máa mú ṣíbí wá. Ibì kan ló ti máa ń bẹ̀. Tó bá padà yá, wàá get mi ní skirt. Àbí kó get mi ní irú dress báyìí, wàá wá gbẹ̀ tí mo wọ̀ yìí. Àbí wọ́n máa wá rí mi, àwọn èèyàn máa fi mí ṣe ẹ̀yẹ́ ta pé òrí dàgìnì dọ́ọ̀rọ̀. Mo dẹ̀ tún gùn tẹ́lẹ̀, mo tún gbẹ. You a fool.
Ah. Ọlá, ṣé wọ́n ti pààrọ̀ ẹni?
Wọ́n pààrọ̀ bàbá ẹ̀.
Ah ah.
Wọ́n pààrọ̀ àwọn tó ní ẹ. Wọ́n lè pààrọ̀ èmi tó bá yẹ kó pààrọ̀ mi ni ó máa rí orí mi lò.
Ha.
Abájọ.
Ọlá.
O ti ń wálé. O ń fix àwọn nǹkan nulẹ̀. Mo rántí ìgbà tí plumber wá tó ní ẹjọ́ bá mi pẹ̀gbọ́n kò fẹ́ gbowó ní kó má wọrí, ó yọ owó fún un. Ìwọ ló lọ́wọ́ fix gbogbo àwọn nǹkan tí mo sì need. Ìwọ ló ń bá mi fix gbogbo àwọn pé káwọn yá kan kaṣọ wá. Ìwọ ló ń settle everywhere.
Ah, Ọlá.
Tí n bá gbé ńláńlá fún ẹ.
Ah.
Tí n bá fún ẹ ní ìgbáyà.
Ọlá, I'm doing all this for us now.
For you, not for us. Point of correction, for you and for your family.
Stop it, Ọlá! Stop it! Ọlá, máa lọ síbi iṣẹ́ láti àárọ̀ 6 a.m. mo ti kúrò. Màá tún wá dé lálẹ́ wá ní kí ló máa dáná. Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ pa mí ni? Gbogbo nǹkan tí mo ń ṣe yìí náà. I clothe you, mo ra nǹkan sílẹ̀, mo ṣe everything. It's for your sake, Ọlá. It's for you. Eh? Fẹ́ ṣe mí léṣe ni.
Èmi ti mọ̀ wípé tí owó kékeré bá ti wà lọ́wọ́ ẹ̀yin obìnrin, tẹ́ bá ti láǹfààní ẹyọ kan báyìí, ẹ máa sọ di 30. Sọ fún mi, gbogbo aṣọ tó máa ní kán rẹ̀, ṣé mo ti wọ̀ rí?
Torí pé mo mọ̀ wípé wà á padà fi sọ̀rọ̀ sí mi. Sọ fún mi, gbogbo nǹkan tó máa ń rà sínú ilé, ṣé mi kì í double ẹ̀? Iṣẹ́ tó ń sọ tó fi ń rówó yìí, mi ni mo fix ẹ̀ síbẹ̀ o. Ẹni tó fún ẹ níṣẹ́ yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni o. Tèmi àti ẹ ti jọ ń ṣọ̀rẹ́ before kí n tó pàdé ẹ.
Gbogbo ohun tó dì lẹ́nu èmi ni o. Ó rántí ibi tí mo ti mú ẹ.
Kí làwọn tó bí ẹ ní?
Ọlá. Ọlá.
I am finished.
Why are you like this? Eh? Nítorí pé kó dáná, Ọlá.
Kó dá fún ẹ. Òòrùn kó dá fún mi. Kó dá fúnra yín lẹ máa rò.
Ah.
Máa wọ̀ ṣe bí kí ni mi láǹfààní àti gbà. Mo ṣá láǹfààní àti bọ́ta nulẹ̀ mi.
Ọlá, you're working out on me, Ọlá.
Tó bá sọ́jú bẹ́ẹ̀ lọ, tí n bá gún ẹ nídìí fóònù lórí, ó máa silent kú. Ẹlẹ́dàá mi á dáa fún ẹ. Àyàfi tó bá yẹ pé kò ń ṣe gbogbo gbèsè ayé mi ni mo fi sìn ẹ́. Ingrate ni ẹ.
Ah! Hey, ẹ gbà mí. Ah! Hey, ọ̀rọ̀ yìí àbí mi. Ọlá, dáná, ingrate. How? Hey! Wàhálà ti dé o. Eh?
Can you imagine? Kí Jẹ́nrọ́lá sọ pé kémi dáná láì ṣe house boy. Ah, ah. Mi Ọlámilékan cook.
In my house.
Oúnjẹ yẹn, oúnjẹ táyìn méjèèjì máa jẹ ni, right?
Yes, now.
And you feel you can't cook it?
Why will I cook? Kí ló ṣẹlẹ̀?
Ọlá, what if she was actually tired? Ó lè rẹ̀ ẹ́.
Are you telling me ìyàwó mi tired to cook?
Ó rò pé ó lè jẹ́ pé ó rẹ ìyàwó ẹ̀ ní time ẹ̀ ló ṣe ní kó bóun sí oúnjẹ.
That's what she said, but ìyẹn ò tí ní kó má lè wọ kitchen láti dáná. Kí ló fẹ́ ṣe? Kò ṣe nǹkan tó lágbára. Ó máa ro sẹ̀mó, ó dẹ̀ fẹ́ bá mi ṣe àpọ̀n. Ó mọ̀ pé mo like ẹ̀. Ó dẹ̀ máa ṣe sẹ́gbẹ̀ẹ́ kan náà because of tó bá lọ bí iṣẹ́ ìjọ kejì. That's all. Ó dẹ̀ bá mi get àwọn chips tó fẹ́ dín, ó ti tán.
So ó wá pọ̀ jù gbogbo nǹkan tó sọ yẹn tó ṣe sọ pé ó ti tán yẹn, ó wá pọ̀ jù fún wọn láti ṣe fún lẹ́ni tó ti lọ bí iṣẹ́ látàárọ̀ kẹ́ lè jẹun.
Now I understand you.
Pé?
You're supporting her. Yeah, you are supporting her.
I am supporting you.
You're not supporting me.
Through her.
I know wípé àwọn gender yẹn ló máa support. Èmi kọ́ ló ń support.
Hey. Kò sí problem. Tó bá ní bó ṣe fẹ́ tó lé ẹ̀ nìyẹn, you know it's your house. It's fine.
See, Dami,
Ah, Yeah, babe.
mo ti jẹ́ kí Jẹ́nrọ́lá mọ̀ wípé I will not eat anything in that house again.
Wow.
Even ibi tó lédè, mo jẹ́ kó mọ̀ wípé tó bá kan tíì tó wà nílé yẹn, mi ni mu.
Wow. That's a good one. Bí àwọn ọkùnrin ṣe máa ń ṣe ní ọkùnrin gidi tó mọ ẹ̀tọ́ to stand on their right.
Thank you.
It is very good. Ó mọ ilé ẹ̀tọ́.
Thank you. Thank you.
Well done, ọ̀rẹ́ mi.
Ṣé wọn pé ó kò torí ẹ̀ náà kó feel remorse kó tiẹ̀ wọ kitchen.
Pẹ̀lẹ́. Kò In fact.
Mi dẹ̀ ti jẹun látànà.
Ah.
I've not eaten anything since yesterday.
But ìwọ náà ló sọ pé tó bá wọ kitchen pé ò ní.
No, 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 no. N tí mo ń try láti sọ ni wípé bí mo ṣe bó ṣe mọ̀ pé mi ti jẹun yẹn, ká ló wọ kitchen gbà yẹn, kí ni ẹ máa tán nù mí.
Ló wàá lè jẹun. Àtọ̀nà ẹ̀ wàá lè jẹun.
Láti gbà yẹn, mo mọ̀ọ́mọ̀ fi àyẹn jẹra mi bí ń pa mí.
Wow.
But mo mọ̀ pé tí n bá ti dé ibi, I'll be fine.
Pẹ̀lẹ́. Ah ah. Why won't you be fine? Ah ah.
Thank you.
Ilé ilé ọ̀rẹ́ mi. Mo ti understand ẹ. It's good to stand your ground.
I'm telling you.
Pẹ̀lẹ́. O ò tí ì wá jẹun látànà báyìí.
I am hungry, like, what do you have?
Yeah. Ebi ń pa ẹ́.
Seriously,
Tí wo ebi ń pè mí gan. Ṣé látàná yẹn, èmi náà ò tí ì jẹ nǹkan kan.
ò tí jẹun, why?
Èmi gan bínú sínú ilé yìí ni pé kí ló dé èmi nìkan ni màmá dálé kí ilé má tiẹ̀ lè bá yàn dáná.
You know what? What do you have for me? Because I'm seriously hungry.
Gosh.
What happened to you?
Ó rẹ̀ mí bákan dẹ̀ orí kankan sún mi wá sí.
Ah,
I have a slight headache here.
sorry, sorry.
It's okay.
Ó dẹ̀ ló ti jẹun bóyá ká tiẹ̀ gẹ́tì oògùn kò tiẹ̀ kọ́ lò yẹn náà.
Mi tí ì jẹ nǹkan kan.
Kí ló máa jẹ báyìí? Ó jẹ anything. Kò wá okay now.
I was, you know.
Okay, you know what?
Rẹ̀ mí.
What do you want? What do you care for? Máa wọ kitchen sí máa dáná.
Mo rò pé bóyá kó iṣu wà ńbẹ̀, bóyá kó gúnyán.
I can do it. Why not?
Wà á dẹ̀ bá mi ṣe ẹ̀gúsí.
I can do it.
Just ẹran wà ní fridge.
Everyone in the fridge.
Yeah, everything.
All right, I'm coming.
Ọlá padà wá.
Yeah, babe.
Wà á dẹ̀ lọ dáná.
Yeah, mo fẹ́ sáré lọ bẹ̀ dáná.
Okay. Ọlá orí ẹ̀ ò pé o. Orí ẹ̀ ò pé torí ẹ̀ bá pé ó jù mí lọ náà. Gbàgbé pàǹṣọ rẹ̀ ó sì jù mí lọ. Pẹ̀lú gbogbo irùngbọ̀n and everything báyìí. O ò wá ronú. So ó fẹ́ wọ kitchen lọ dáná fún èmi ọ̀rẹ́ ẹ̀. You understand that I am tired. O ò wá lè understand ipò rẹ̀ ìyàwó ilé ẹ̀. Kó o lọ dáná fún. O wá ní wo ò jẹun látànà. O ti gbọ́tọ̀ mọ̀nàmọ́ná rí. Ebi ní pa mọ̀nàmọ́ná. Ebi á pa. Ebi á pa. Pápájà ò sí ẹ lára. Ó gọ̀. As my friend, I'm disappointed in you.
Ó ń gbọ̀n lọ, ó fẹ́ lọ gúnyán lé obìnrin mi. Ilé obìnrin tẹ́ pé tó bá gún tán, ọkùnrin mi ló máa bàlẹ̀ o. Ìyàwó tí wọ́n máa wá bàlẹ̀, o ò lè ṣe ráìsì fún common rice tí ní hot water gan tí bá gbé omi tíì tó jẹ́ tíì lásán ní èní mú mọ́. Ẹ̀rín ẹ̀ ń pa mí. Àdáadáa. Lọ gúnyán o, iṣu wà ń bẹ̀. Àjọ nítorí Ọlọ́run fi bọ̀kọ́tọ̀ tó wà nínú fíríjì sí tó bá da tán èmi á jẹ. Tó dé. Hey, bestie.
Yeah, what's up?
How are you?
How are you?
Good.
Oh, okay. Hello.
Hi, good afternoon.
Good afternoon. How are you?
I'm fine. Danny has said a lot about you. And I finally met you.
Okay, so this is it. Let me do the introduction. To introduce, I mean, I said a lot about you. Lẹ́nu gbọ́rọ̀. Wo bestie, mo ń jáde ni, mo wá kọjá ládùúgbò yìí. Mo wá ní àní kọjá níwájú ilé ọba ká má kọba. Then, mo tún wá fẹ́ fi olójú ṣìkìtó yìí, oní Chinese face yìí, mo tún wá fẹ́ fi hàn ẹ́. Àǹtí wa tó ṣẹ̀dé láti Port Harcourt. So, bestie mi, meet Sarah, my cousin.
Sarah.
Yeah.
Oh, how are you?
I'm fine. You look cute.
You are beautiful.
Thank you.
Ìwọ̀n cute cute tí ẹ̀ ń sọ.
Well, it's actually cute.
Can you see?
Ẹ̀yin lẹ mọ yìí wá. Ṣorí tí kò bá ń ṣe wọ̀, mi fẹ́ bá ilé sọ anything. Yeah, mo máa pẹ̀lẹ́ lẹ́nu, I called you a late because o fẹ́ gbọ́rọ̀. Ṣé bọ́ ní nǹkan tẹ́mi àti ẹjọ́ sọ?
Jọ́ kí ni?
You want me to say it now?
Ah, ìwọ ni ìwọ́n ti kí ló wà ń bẹ tó lè gbọ́. Ó dáa, já ṣe báyìí. Kọ́ lé mi lórí báyìí pé bestie mi o, ó ń wọkọ̀ ẹ bá ń fẹ́ o, kí n ṣáà lè fi ẹ́ lọ́rùn lẹ̀. Kọ́ lé mi lórí àbí kó bá ń wọkọ̀.
Well, what's the problem? Sarah.
Yes.
What do you care for?
Seeing you alone, it's enough.
I don't understand. Èwo ń sí ẹ̀ lè lónìí enough.
Mo ń try láti feel at home ni.
Kí ló dé tó ń fìlà tó mu jù? Ah, wàá mú nǹkan náà.
Bọ̀dá mi ò sọ fún mi pé wọ́n cute tó báyìí.
Ah, ah. Wo, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ cuteness ẹ jọ̀ọ́, èmi ní call. Let me pick this call, please. Hello?
You look cute.
You've said that earlier. Thank you.
I can't take my eyes off you. Please let me have your number.
Ah.
Go to you and you got it. Ọmaka package full time. You can size you network at the all.
Oh, it's you.
Yeah.
How did you get in?
Getting in my house. Yeah, this is my second home.
Really?
Really?
I see.
Thank you. I have my own key.
Wow.
In case you don't know. Even mo lè sọ pé bunch of key yẹn ọwọ́ mi ló wà, mo kàn yọ tó wù mí fún Dámilọ́lá.
So how is life generally?
As you can see, we're thanking God.
You are entertaining yourself already, I can say that.
I will still cook, but now, tí mo ti rí ẹ, you're gonna cook for me.
I like men with pain behind their eyes.
Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
Dúró, kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n?
Kò sí nǹkan, mò ń tún lè ṣe lọ́wọ́ ni, wọ́n á ní pé kí n lọ wẹ̀.
Ah, ah. Òun túnú ilé ṣe, ó ní kó lọ wẹ̀, làákóyè mi o. Òun túnú ilé ṣe, àbó ń lọ wẹ̀.
Mo ti túnú ilé ṣe tán, mo wá fẹ́ lọ wẹ̀.
Ó wá ṣe make-up kó tó tún lé ṣe.
Mo kàn fẹ́ look fine náà ni.
Nínú ilé? Ah, ṣé ó ń ṣe make-up lẹ́ẹ̀fà jọ̀nù ni? Àbí kí ló fẹ́ look fine fún? Èmi àbájọ̀nù?
Rárá.
O tún wọ wig.
Kò sí nǹkan kan sí. Mo kàn.
Ebu ń gbọ̀n.
Mi ì gbọ̀n, ṣé mo ń gbọ̀n ni? Mi ì gbọ̀n o.
Ń gbọ̀n, look at your skin. Wo bí skin ẹ ṣe ń red.
Mi ì gbọ̀n.
Ah ah, jọ torí Ọlọ́run o. Ṣé lórí ilẹ̀ yìí tó fẹ́ gbà yìí náà ló ṣe tún serve ara ẹ̀ drink?
Rárá o, mi ò mú drink o.
Ah, o ò mu drink. Àní mo ti nájọ̀ ló wà nílé. O ò mu drink, ta ló wá mu drink?
Ó dàbí ẹni pé mo mu drink.
Ó dà pé o mu drink àbò o mu drink?
Ṣé mo mu drink? Mo mu drink.
Ah, problem ti padà wá. Káṣà sọ pé o mu drink ló mu drink débi tó mú dé yìí.
Mo mu drink. Àmọ́ mi mọ̀ kó máa yá ẹ báyìí náà. Ó tètè dé.
Èmi náà ò mọ̀ pé mo máa yá. Mo kàn wọ́n pé kí n wá surprise ẹni. Àfi bó ṣe fi gbígbọ̀n surprise, but ìwọ ló padà surprise mi pẹ̀lú gbígbọ̀n. Is everything okay?
Mi ò gbọ̀n sẹ́. Ṣé o jọ pé mo ń gbọ̀n ni?
Calm down and talk to me. Ara ẹ ti ń red. Nǹkan tí ń ṣe ẹ̀wọ̀ ọmọ yìí o. Ò ń gbóná. Ò ń gbọ̀n.
Rárá o.
Ìwọ kan náà ló ṣe make up. Is everything fine?
Bóyá stress.
Ṣé èèyàn wá nù ilé ni?
Rárá o, kò sẹ́ni kankan, èmi nìkan ni o.
Ó lè wọlé. Ah.
Pé mo tún lè ṣe, bí stress yẹn ló jẹ́ kí ó ti rẹ̀ mí.
Ha. Ha. Ẹ máa máa gbà mí o. Are you okay?
Mo wà okay.
Ó dà lọ́wẹ̀. Ṣé mo fẹ́ lọ́wẹ̀ lọ́wẹ̀? Ah. Ló mu drink dé level yìí. Ó dẹ̀ náà tún lè ṣe. Bó tún gbọ̀n. Ó ń gbọ̀n tójútójú ló fi ń gbọ̀n.
Mi ì gbọ̀n sẹ́.
Ó dà mú gbọ́. No, o lè jókòó tè àbí kó gbá báyìí. Ha. Ẹ máa gbà mí kẹ̀. Ẹ máa máa tún gbà mí. Ọmọ ìgbọ́n. Ṣé o ṣe pé o ní cold? Ò ń gbọ́ o.
Honey, what is it?
Wọ́n ní the original document ní ibi iṣẹ́ wa. Ṣé o mọ ibi tí mo kó sínú?
Ẹ wà lọ́fíìsì ẹ̀.
Original. Photocopy nìyẹn now, babe.
If you could remember, ìjọ yẹn ó bọ́ síjọ́ Sunday, ìjọ tán pé ẹ̀. So kò sí ẹ̀wọ́ tó lè fi ṣe photocopy.
Babe, are you sure?
I am very sure. Hello, hello, Honey, ó ní láti lọ sókè. Ibi iṣẹ́ lóko lọ lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ HR yín.
Babe, I'm coming.
You don't.
Jẹ́ kí n wo. Jẹ́ kí n check babe.
Kò sí níbi bíi sí. Sí, kò sẹ́ni tí ń bí bíi náà.
Okay, jẹ́ kí n sáré lọ. Oh my God.
Sọ fún HR yín pé òun ló ń wá.
Okay.
Bẹ́ẹ̀ ló máa wà. Ẹ̀rọ Tọ́pẹ́, má bínú.
Gbà. Gbà lọ́wọ́ mi.
Take it easy, bó ṣe ṣe yìí náà ni. Your employment has been terminated due to fraudulent documentation. What? No, that's insane.
Do you say that is insane? Mo lo fake documents already. You know me.
I know.
Hey, I'm finished. I'm finished.
Take it easy. But this has to be a setup. Yes. Ejò lọ́wọ́ nú because there must be someone from somewhere who does not want you there.
How? Ta ni mo ṣe wú?
Do you think ṣé gbogbo yẹn ló like ẹ ni? You don't know. Èèyàn kan wà níbi kọ̀ọ̀kan tó dá mi lójú ni pé èèyàn kan wà níbẹ̀ tí ò fẹ́ kó wà níbẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi, kí ni mo fẹ́ ṣe? Iṣẹ́ tí mo fi ń bọ́ gbogbo lélele, kí ni mo fẹ́ ṣe báyìí?
I know, right? I know, I know, I know.
I'm done for.
No, má sọ nǹkan bẹ́ẹ̀ yẹn sí right now.
Babe, kí ni mo fẹ́ ṣe?
O kò máa yẹ kí mi náà máa kí ni.
Iná jó mi.
It's okay.
Iná jó mi o.
Honey, what is it? Babe, what is it? Talk to me.
Someone reported me at work.
What?
Wọ́n ní mo lo fake document. Ọlámi, wọ́n ti sack me. Ọlá, wọ́n ti sack me.
What could that be?
I don't know. I don't know. Maybe someone jealous. Someone does not want me there, babe. Maybe Damilola's office is not safe for me.
Hey, don't even go there. Damilola helped you, helped us. So why tó máa jẹ́ pé Damilola ló máa mention pé bóyá ó jealous or kò like ẹ? No, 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 no. Kò gbọ́dọ̀ gbọ́ ohun tó sọ yẹn náà.
Ọlámi, nothing is making sense. What exactly, Ọlá? What exactly?
Babe, babe, just calm down.
What exactly?
It's okay. Oh my goodness. I know what to do. Just calm down. Calm down. Ọlọ́run tó ṣe yẹn máa ṣe mí. Trust me. Ah, God.
Ọlá. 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 How dare you? How dare you? How dare you do this to me?
Do this. Sorry, do what?
Ola, you knew. Ola, you knew. You knew she was not stable. You knew she's not mentally stable. You knew. Ola, you knew she was going through therapy. You knew she was going through depression and you took advantage of my little cousin. How dare you? I don't want to hear anything from you. Just leave. Get out of my house!
Just calm down.
Get out of my house!
I'm going. I'm sorry.
I'm disappointed in you. I am disappointed in you. How dare you? Sarah!
Sorry.
Are you not?
I'm sorry. I'm sorry.
Damn! Sarah, you, I am disappointed in you. I am so, so disappointed in you. How dare you? How? How is my friend? My best friend. My best friend, a married man.
I love him. He listened to me. You can't understand.
Oh, I can't understand. Oh, just shush it. Oh, just shush it because you're saying jargons. I can't understand. He loves you. He loves you. Don't I love you enough? Don't I love you enough? How dare you? How? How can you not be shameless? How now? How? How? Olamilekan, how you? Olamilekan. Ah! Ah! No! No! This is...
I'm pregnant.
Repeat it.
I am pregnant.
For who? With who? When and where? How?
For Olamilekan.
That's a lie. I am sure you know that's a lie. That cannot happen. I do not care. I don't want to know you're taking the shit out. You're taking this devil in you out.
Why?
Kò lè possible.
Why?
Kò lè possible because that's my best friend and he is married. He's married. You know how much I am close to his wife. You know how much I love his wife. I respect him. You should respect me. You should respect me and not do that with my friend.
Oluwadamilola, you think I don't see you?
See me?
You think I don't see the way you look at him?
Oh.
You think I don't see the way you defend him?
Oh.
Tó ṣe máa ń pọ́n lé bó ṣe máa ń ṣe. It's because you are interested in this guy, for God's sake.
Oh my God, you're so daft. Oh, you're so daft. So I can náwó lé ẹ lórí láì rí gain ni. So you went to school and didn't learn anything. That's my best friend.
A best friend is somebody you have to support even in the hell. I will support, I will defend him anywhere in the world. Because that's what friends are meant to do. That's what friends are meant to do. And I wouldn't allow you ruin his home with this in you. Kò lè work.
You're deceiving yourself. O ti rọ́mọdé àbí? I know you love him. Ah ah. So, o fẹ́ kí n fi sílẹ̀ fún ẹ, kí n fi Lámilékan sílẹ̀ fún ẹ. Oh, we're interested in that guy, and that is why you are doing all this to me.
Sarah, can you just please shush? Can you just please shush the pa ẹnu ẹ mọ́? Please. Sarah, you're my cousin. You're my cousin. I can't lie to you. Mi ò ní anything. I have no feeling whatsoever for him. Anything sexual. I do not have any feelings for him. But that guy is my friend, my close friend, and he is married. Tó bá ti ẹ̀rọ tèmi, okay, let's say you don't want to respect me. You do not care about his home. Your life. Your life matters. Oh, lè jẹ́ second wife to a married man. It's not even balanced. He's even going through a lot right now. His wife is feeding him. And you want to go into that house. I can't allow it. I can't allow you waste your life. I can't allow you affect my friend's marriage. Kò possible. Ojú wo ló fẹ́ kí ìyàwó ẹ̀ fi fún mi? I have nothing, nothing, nothing. Anything sexual for him. I do not have it.
Damilola, mi ò kọlà. Ṣé mo jọ baby lójú ẹ? Shut up! You slapped me.
You're taking that
Slap me more than that. I am not getting rid of this pregnancy. And there's nothing you can do about it.
Sarah, you're taking this shit off. Kí family pè mí, you are taking it off. Is either you take it off or you leave this earth.
You will just die.
Ọmọ àlè. Ṣọ́mọ rẹ̀ rèé ṣá? Ṣọ́mọ rèé?
Èmi. Ìfẹ́ mà ṣe èrè o. Dámilọ́lá gbá mi létí torí ọkùnrin. Wo, àjọ máa fatọ́ nínú ilé yìí èmi àti ẹ. Ó sì rí nǹkan kan.
Olamilekan did it. He called the company. He made that call. I saw the burner call. He put that call through and told them pé certificate ẹ fake ni. That they should tell you to provide the original. Tó dẹ̀ mọ̀ wípé òun ti burn ẹ̀. He burnt it. Yeah.
Damilola, are you sure?
I can't lie to you. I have no reason to lie to you whatsoever. Generala.
Why? I don't understand. Why?
Because he couldn't stand you shining alone. I feel it was just pride, selfishness on his own part.
I just want to get you right. Olami did all.
He did that, and not just that. That's not even the problem. That's not the major problem, because major problem ni wípé Ọlámilékan ọkọ ẹ̀ ó ní affair pẹ̀lú Sarah. I just found out recently, and you know what? Sarah, my cousin, is pregnant for your husband. Ọlámilékan fún cousin mi lóyún. Is that not wild?
Damilola, Ọlámilékan ṣe kí ni?
We impregnated.
Ah! Ah! Why? Why? Damilola, ládùúrí ìyà tí mo bá bàbá yìí jẹ́, all the sacrifice ṣe kó tó yẹ kí Ọlámi fi sọ fún mi lélẹ́yìn. Ọlámilékan ti bà tèmi jẹ́.
Do you know what?
Ọlámilékan ti bà mí sáyé.
General, ní sùúrù, ní sùúrù, please. Ní sùúrù.
Damilola. Ah! Ọlámilékan ti, Ọlámilékan ti.
Mi tí wọ́n padà ṣe sọ.
Ọlámilékan ti bà tèmi. Damilola.
You know what?
Ọlámilékan ti bà tèmi jẹ́.
No, Ọmọ nǹkan.
Ọlámilékan ti bà tèmi jẹ́.
Don't do this to yourself. Ní sùúrù. Ní sùúrù. See, it's not worth what you're doing. It's not worth it. You don't deserve it.
Why? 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 Damilola, why?
See, You know what? You need to calm down. Sorry, baby, mi gan ṣe wà yìí. Iná tó ń jó èmi, I need to sort it. Eh, please, just put yourself together and be calm about this. I just need to tell you.
Ọlámilékan, why? Why? Ọlámilékan. Ìyẹn sí èmi náà.
Ládùúrú gbogbo ìyà tí mo bọ́ Ọlámilékan jẹ. Ha! Ọkùnrin ò máa lọ́rùn. Ọlámilékan burnt my certificate. Ó tún gba iṣẹ́ lọ́wọ́ mi. Ọlámilékan tún wá fún yàn lóyún. Ha! Ṣùgbọ́n ní bá tiẹ̀ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Kàkà kí n fọ́ lẹ́yìn, máa pa àdìyẹ yẹn gangan ni. Ọlámilékan. Shout for me, I'm coming.
You're scaring me. Kí ló mean by you will do what you have to do?
Ọ̀rẹ́, I'm going to take care of it.
Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò?
I'm done crying. I am not begging anymore. I'm going to do what I have to do. Ah!
Jẹ́nrọ́lá, your anger is truly justified. And I can understand how painful it is. But tá bá ní ká ro dídùn ikùn, a máa họra kegun. You don't have to be like him.
I am not being like him. I'm becoming worse. Sórí nǹkan tí ọkùnrin bíi Ọlámilékan fẹ́ gangan nìyẹn.
Jẹ́nrọ́lá.
Ó
Jẹ́nrọ́lá.
Màá máa rí ẹ later. Jẹ́nrọ́lá.
Mo rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn. Mo ò bínú mọ́.
Not angry. After all that happened.
Mo kàn wò pé after all we've been through, it's been a long time coming. And a kò lè throw years of our friendship away like that just because of a silly misunderstanding between us. So I feel we should just talk about it and work it out.
Damilola, are you sure of this?
Very sure. Oh, Dewale, jẹ́ ká sọ̀rọ̀.
I should come?
Yeah. Come and let's talk about it. We can settle this.
Okay.
Are you sure you're coming?
Just give me a few minutes, I'll call you back.
All right. I'll be expecting you, my friend.
Ọlá. How are you?
I'm sorry.
It's okay.
A ní láti take it to heart gan bẹ́ẹ̀. Relationship àti pẹ́ ju gbogbo yẹn lọ. Wọ́n fúnra ẹ náà bá mi jà mọ̀ pọ́kùnrin ni.
Okay. And I'm sorry if I may ask, Sarah ńkọ́?
Sarah.
Yeah.
Ó wà, ó ṣe.
It's okay, it's okay. This one is okay for me. This one is okay for me. You can take this one. Ilé pọ̀.
Lẹ́kan. How about now? I can't poison you.
I know it is not about poison. Mo ń wo bínú mi ṣe rí. It's like mo ní running stomach, so I don't want anything to affect me. That is why I want to take small. Kó má dàbí pé I'm sure sorry. I'm sorry.
It's fine. Egbe tìrẹ̀gbẹ́, egbe tìrẹ̀gbẹ́. Àwa méjèèjì láti ṣe nǹkan or hu ìwà that we both regret. So let's just let it go and mend the relationship.
You know what? Mi mọ̀ mo fẹ́ sọ látijọ́ yẹn. About Sarah. Though It happened between us, it wasn't intentional.
Kí ló ṣe?
It was a mistake, but after then, tí mo wá bẹ̀rẹ̀ sí ronú, I can lie to you. Maybe bí mi àti ẹ̀ ṣe jọ máa ń, I'm sorry, bá ṣe jọ máa ń ṣeré.
Ó ṣe bíi pé
I know not two wives, but I can say can feel now because I cannot get her like that. I love her. I don't know. I love her so much. For you, and you don't tell me. I love her.
Náà ni mo ní ká sọ.
I'm sorry. Honey. Okay. Okay. I read you. I am coming. Trust me, I will come. Trust. I love you too.
Is she okay?
Yeah, she's okay. Thank you.
You're welcome.
I miss you so much. I miss our friendship. I miss the way we gist, the way we talk, the way we, even the way we gossip.
I miss us too. You can just take your drink.
Mo ní láti lọ yá jẹ́ kí n dálẹ̀ kan náà.
That's fine.
Ó dà para mi ti ń sílẹ̀ padà sọ.
Àbó máa jẹun.
Fún mi, no, mi fẹ́ yẹn, fún mi díẹ̀ sí mi.
Ó lè mú Àbà.
No, no. Okay, don't worry, let me be going.
No, jẹ́ kí n bù fún ẹ tó bá fẹ́.
Mo lè mẹ́lẹ̀. No, òtítọ́. Oh, no, fi díẹ̀ sí, fi díẹ̀ sí. Yeah, it's okay. Ẹran ti lé tẹ́lẹ̀ ilé àbí? Ẹ̀jọ̀ lọ ọjà.
Mo ṣe ṣe ni, freshly made.
I love you.
Ọlámi, ṣé mo pé mo ti poison oúnjẹ tó ń jẹ yẹn?
Poison why? Kí ni mo ṣe?
Ṣé òun bí mi pé kí ló ṣe? Ó ju eré lójú ẹ̀. Ṣòro mi. Antidote sílẹ̀. You better start talking. You have few minutes, Ọlámi. Few minutes, Ọlámi. Start talking. Certificate mi tí mo wá. Iṣẹ́ mi. Start saying what I want to hear. Start talking. Eh?
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo fẹ́ sọ pé mo fẹ́ wò ó.
Ó fẹ́ mú Ọlá. You want to act smart. Ọlá máa ma fọ́ mọ́lẹ̀. Do I look like I'm joking?
Ó ṣeré. Ó ṣeré.
Ọlá mojú eré ojú eré lójú ẹ̀ àbí?
Ok, ó mọ tó ṣẹlẹ̀.
Okay.
N tó ṣẹlẹ̀ ni wípé kò kí ń ṣe wípé bóyá ẹ ẹ Sarah, èmi mo lọ bá, mo ṣe mo lọ lé wọn, mo wá dá mi lọ lé ní Sarah wá, Sarah wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mi tí ẹ mọ ohun tó lò fún mi tí mo bẹ̀rẹ̀ sí ṣe tí mo ṣe.
Sarah, ó sọ̀rọ̀, iṣẹ́ mi ń kọ́ Ọlá. Iṣẹ́ mi, ta ló gba iṣẹ́ lọ́wọ́ mi, Ọlá?
Mi gba iṣẹ́, mi gba iṣẹ́, mistake ni mo fi dáná sun
Certificate ẹ kò ń ṣe pé it wasn't intentional. Mi mọ̀ yín kankan ṣe mí lórí ìgbà ẹ ni.
Ọlá, mo fẹ́ mú wa kúrò nínú iṣẹ́. Mo fi ojoojúmọ́, mo fi everyday, mo fi ṣiṣẹ́. Ọlá, you were not working, Ọlá. Ọlá ò ṣiṣẹ́.
Ọmọ jọ fún mi.
Ah, Ọlá, I clothed you. Gbogbo wọn tí mo gbà, Ọlá mọ̀ bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Ọlá, I loved you. Ọlá!
Yeah.
Gbogbo ìwé tí mo kà láyé mi, Ọlá, ó fi ìwà wọ́rọ̀ ẹ̀, ó fi báyé mi jẹ́.
Yeah.
Ọlá!
Yeah.
Ọlá, báyé mi jẹ́.
Ah.
God.
Ah.
God, why?
Yeah.
Ló ṣe.
Yeah.
Ọlá, Ọlá, kí ló ṣe? Ọlá mi, Ọlá mi poison ẹ. Ọlá mi poison ẹ. Ọlá mi poison. Ọlá mi poison. Ọlá, Ọlá.
Ah. Ah.
Ọlá mi, Ọlá, Ọlá mi.
Yeah. Oh.
Ọlá, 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 oh, no, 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 no. Ọlá mi poison ẹ. Ọlá mi poison ẹ. Ọlá, what do you mean? What do you mean? Ọlá, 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 gbà mí mi. Ẹ gbà, ẹ gbà mí o. Ẹ gbà mí. Ọlá, Ọlá, ẹ, Ọlá, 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 Ọlá mi, Ọlá mi, Ọlá mi. Ẹ, iná jẹ́ mi. Ọlá, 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 ìbúrò tí ń bọ̀, Ọlá, Ọlá, Ọlá ti parí o. Mi poison ẹ, mi poison ẹ, mi poison Ọlá, Ọlá,